Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ 28 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni a pè é láti máa gbàdúrà. Àkọ́sórí wa lárí nínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 17. Ẹ máa gbàdúrà láì sinmi. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Luke orí 18 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 8. Ó sì pa òwe kan fún wọn nítorí èyí yìí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo kí a má sì ṣàárẹ̀. Wípé onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run tí kò sì ṣe ojúsàájú ènìyàn. Opó kan sì wà ní ìlú náà, ó sì ń tọ̀ ọ́ wá wípé, gbẹ̀san mi lára ọ̀tá mi. Kò sì ṣú sí i nígbà sáà kan, ṣùgbọ́n níkẹyìn ó wí nínú ara rẹ̀ pé, bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣe ojúsàájú ènìyàn, ṣùgbọ́n nítorí tí opó yìí ń yọ mí lẹ́nu, èmi ó gbẹ̀san rẹ̀ kí ó má bàa fi wíwá rẹ̀ nígbàkúùgbà dá mi lágara. Olúwa sì wí pé, ẹ gbọ́ bí aláìṣòótọ́ onídàájọ́ ti wí. Ọlọ́run kì yóò ha sì gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ tí ó ń fi ọ̀sán àti òru kígbe pè é, tí ó sì ń mú sùúrù fún wọn. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Mo wí fún yín, yóò gbẹ̀san wọn kánkán. Ṣùgbọ́n nígbà tí ọmọ ènìyàn bá dé, yóò ha rí ìgbàgbọ́ lé ayé? Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run máa ń sọ̀rọ̀ nípa àdúrà tí wọn yóò sì darí àdúrà nígbà mìíràn, ṣùgbọ́n wọn kì í sábà gbàdúrà. Wọn yóò kéde kókó àdúrà náà ní kí àwọn ènìyàn gbàdúrà. Ohun tí wọn yóò ṣe títí ni pé wọn yóò máa rọ àwọn ènìyàn kí wọ́n máa gbàdúrà lọ. Wọn kì í gbàdúrà nínú àwọn ìpàdé àdúrà tàbí níkọ̀rọ̀. Èyí jẹ́ ọ̀kan lára àwọn ìdí tí ọ̀pọ̀ kì í fi mú ìpè Ọlọ́run ṣẹ lórí ayé wọn. Paul Apostoli jẹ́ ọkùnrin àdúrà. Nínú ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 17, ó ní ẹ máa gbàdúrà ní àìsinmi. Nígbà tí mo bá fẹ́ kúrò ní ilé mi fún ìrìn àjò, màá gbàdúrà. Nígbà tí mo bá dé ìdí ọkọ̀, màá tún gbàdúrà. Nígbà tí mo bá tún wọ ọkọ̀ òfurufú tán, màá tún gbàdúrà. Bíbélì sọ pé gbàdúrà ní àìsinmi. Máa gbàdúrà lọ. Olórin kan ní Kristẹni máì tí ì wá sinmi. Gbọ́ báńgẹ́lì rẹ̀ ti ń wí ní àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ní ọdún 1985, mo gbìyànjú ohun gbogbo tí mo mọ̀, ṣùgbọ́n ìjọ ò dàgbà bí mo ṣe ń retí. Nígbà náà mo gbọ́ nípa olùṣọ́ àgùntàn kan ní South Korea, ẹni tí ìjọ rẹ̀ ń dàgbà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó sì sábà máa ń pe ìpàgọ́ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run ní ẹ̀ẹ̀kan lọ́dún. Mi ò ní owó láti lọ, ṣùgbọ́n mo gbàdúrà, Ọlọ́run sì ràn mí lọ́wọ́. Mo lọ, mo sì rí ohun tí mi ò rí rí. Mo gbọ́ tí olùṣọ́ àgùntàn ń sọ lórí àga ìwàásù pé àwọn tí ó ti wá ní ọjọ́ ìsinmi náà kán má ṣe wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nítorí ààyè. Èyí sì tún rí bẹ́ẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé ó ń ṣe ìsìn méje ní gbogbo ọjọ́ ìsinmi nínú gbọ̀ngàn tó lè gba 50,000 ènìyàn. Ní àkókò ìpàdé náà, Wọ́n mú wa lọ sí orí òkè níbi tí wọ́n ti fún wa ní ibi tó dákẹ́ kọ̀ọ̀kan láti gbàdúrà. Mo tilẹ̀ ti gbàgbé nípa àkókò níbi tí ó dákẹ́ tí a fún mi. Nígbà tí màá fi ṣetán, àwọn tí a jọ wá pẹ̀lú ọkọ̀ kan náà ti ń dúró dè mí fún bíi wákàtí kan. Nígbà tí mo wọ inú ọkọ̀, inú bí wọn, wọ́n sì béèrè wípé, "Kí ló dé tí o dá wa dúró?" Mo ní, "Ẹ má bínú, mo lérò wípé a wá gbàdúrà." Wọ́n ní, "Ṣé o fẹ́ gba gbogbo rẹ̀ tán ní ọjọ́ kan ni?" Ẹnikẹ́ni ò bá mi sọ̀rọ̀ lójú ọ̀nà wa padà. Ìyẹn sì bá mi lára mu nítorí nínú ọkàn mi mo sì ń bú ramúramù nínú àdúrà. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo tún padà lọ sí South Korea. Ní ìgbà àkọ́kọ́ tí mo lọ, mi ò ní àǹfààní láti súnmọ́ ìránṣẹ́ Ọlọ́run náà. Ṣùgbọ́n ní àkókò yìí, mo ní àǹfààní láti rí Dókítà Yonggi Cho tó ti di olóògbé. Ó ní, "Mo ti gbọ́ nípa rẹ, jọ̀wọ́ gbàdúrà fún mi." Olùfẹ́, mo lù ọ́ lọ́gọ ẹnu kí o máa gbàdúrà nígbà gbogbo gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 18. Kókó inú ẹ̀kọ́ yìí. Tí o bá fẹ́ mú ìpè Ọlọ́run lórí ayé rẹ ṣẹ, gbàdúrà. Tí o bá fẹ́ dé ìpele gíga tí Ọlọ́run ti pèsè fún ọ, gbàdúrà ní àìsinmi. Mi ò mọ ibi tí Ọlọ́run mú ọ lọ, ṣùgbọ́n tí o bá fẹ́ débẹ̀, o gbọ́dọ̀ gbé ìgbé ayé àdúrà gbígbà. Orin àdúrà dídùn. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 23, orí 24 àti orí 25 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.